أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
A kí Ọlọ́run.
الله.
A sì kí aláyé lọ́run Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kíkí Ọlọ́run a fi kí àwọn ẹni rẹ̀ tó fi wọ́n sàrólé sórí ilẹ̀. Bẹ̀rẹ̀ níbi tí ó ti bẹ̀rẹ̀ débi tí ó dé. Mọ̀lánà Ṣéhù Hájì Ibrahim Niyas.
Iyas رضي الله تعالى عنه.
Bàbá wa àgbà Gáàsù Ambali Mahmood.
رضي الله تعالى عنه.
Mọ̀lánà Ṣéhù Adam Abdullahi Al-Ilory.
رضي الله تعالى عنه.
Àfi wọ́n kí àwọn afáwa tó rè wá nílùú Ògbómọ̀ṣọ́, Fadilatul Mudir Ismail bun Ibrahim Azakawi.
أدام الله حياته.
Mo fi kíkí bàbá Mudiru kí olólùfẹ́ wọn, bestie wọn, tọ́já sí pé ìtàn tó lágbára náà ni ìtàn bestie. Níjọ́ tí ẹ bá ń ṣèdùnnú, àwọn tó bá dúró tìyàn náà lè yàn.
الله.
Bàbá wa àgbà Fadilatu Sheikh Barhama Cisse.
Cisse.
Ọlọ́mọsàjárí yín pẹ́ o.
Àmín.
Àti kọ̀kọ̀ àti gbangba làáfà wájú wèyí fún wa púpọ̀. Àti sọ ìrírí àtàwọn náà tún wá rí, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín o.
Àmín.
Ọlọ́run Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ẹ dákun, torí àkókò ni àwọn náà láàmú sàpọ́nlé ara wa púpọ̀ púpọ̀. Bó ṣe wùlẹ̀ kí ọjọ́ lọ tó, a gbọ́dọ̀ mọ́ sàpọ́nlé ẹ̀yìn tí kéwú yẹ táwọn náà fi náà fẹ́ kéwú. Lábẹ́ pé mo kí àbá Barhama Cisse.
Cisse.
Mo kí olówó orí mi Fadilati Mudir Abdulaziz Muhammadu Awwal Al-Khalifa.
أدام الله حياته.
Gbogbo ọtọ́lọ́ ní kádà lẹ́ni sábàbí oríire tí wọ́n náà bẹ́ẹ̀.
Allah.
Nígbà tí wọ́n bá fẹ́ kí àwa alájà wa Kúdírà tí mo wà níwájú táwọn yìí, ìtumọ̀ sàpínlẹ̀ àti ọ̀rọ̀ kan tí mo fẹ́ yán níbi kíkí bàbá Mudiru Abdulaziz Agbẹ́sìgá.
أدام الله حياته.
Kíkí tí wọ́n fi kí àfáwọn àgbà tí wọ́n darí wa látàárọ̀, báwọn ṣe mọ̀ ṣe náà nu àgbàlagbà ọmọ àgbàlagbà ọlọ́mọsàjà Torí àkókò ni, mo kí aṣáájú wa Fadilati Sheikh Isa Salahuddin Arẹwẹ́rì.
أدام الله حياته. أدام الله حياته.
Ọlọ́mọsàjárí pẹ́ o. Mo kí Habibi Shafiki Habiba Malayi, àfáwọn àgbà olóńgì ní Ìròyìn èso ní inú ẹni tó nífẹ̀ẹ́ wa ní kọ̀kọ̀ ní gbangba lẹ́wà.
Olóńgì ní. أدام الله حياته.
Ọlọ́mọsàjárí pẹ́.
Àmín.
Aṣáájú alẹ́jẹ́ ọlọ́mọsàjájọ yín pẹ́.
Àmín.
Wọ́n kí àfáwa Isa Isa di méjì. Àrí bastatan filijismi wá fi ulumi.
Allah.
Àrí àwọn tẹ̀mí jọ bastatan filijismi kàmísílì, àfáwa Isa àkọ́kọ́ nù ni àti àfáwa Isa ẹlẹ́ẹ̀kejì, ọlọ́mọsàjárí pẹ́.
Bẹ́ẹ̀ni. Aljafari.
Wọ́n wà láàrin àfáwa Isa méjèèjì, èrò olè bà mímọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kí ajá náà sí àbáwa olóńgì ní ọlọ́mọsàjárí pẹ́.
Àmín.
Mo kí àfáwa Abdullahi Abọ̀sà, ẹ̀dá kò tó tọ́lọ́run, torí àkókò ni. Mo kí àwọn ajá náà sí mi. Wọ́n á kí àfáwa Adam Agbẹ́sìga, àfáwa Abibullah Agbẹ́sìga. Mo kí ìyá olóde òní lábẹ́ kíkí wọn, mo kí ìyá Ajíjọlá Gáúsù àti gbogbo àwọn jàmá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń jòkó yìí á pè sí méjì, ṣùgbọ́n kí n tó bọ́ sínú ọ̀rọ̀, ìyá wọn olóde òní, mo kí í kú oríire. Ó sì já sí wípé tí wọ́n bá ń sọ pé àwọn wo ní ṣètò Ọlọ́run, á kí àwọn ìyá ìkúṣẹ́.
Allah.
Níjọ́ táwọn ọmọ pé ń tá dà tá a fẹ́ dà ní làwọn ìyá ìtì ṣiṣẹ́ Ọlọ́run tànàbí bọ̀ wá.
Masha Allah.
Bó ti mọ̀ wọ́n ní sílá 2013 táwọn aago tí ìdájọ́ ń sáàdílẹ̀ ní wọ́n ti ṣe mọ́lúdì ànábìtà tí wọ́n sáyé.
Sallallahu alaihi wasallam.
Lábẹ́ bàbá wa Mudiru wa Abdulaziz Agbẹ́sìga, nígbà mo fi ń tíìchì lábẹ́ wọn nínú Akwan, ẹ̀rí pé afá Ádámọ̀ kí mi lẹ́ẹ̀kan ní ọmọ kí àfá mi olùrèmí. Ìgbà táwọn afá Ádámọ̀ go tí dà fà táwọn wà lọ́mọ kí ó ní wọ́n ti ń tẹ̀lé àwa wá sọ́dọ̀ bàbá wa lábẹ́ àṣẹ bàbá wa Al-Khalifa Mudiru Abdulaziz, sọ́dọ̀ màmá wa láàyè yìí, táwọn ọmọ wọn náà wà nílé kí àwọn náà fìw táwọn nílé kí lábẹ́ bàbá Mudiru, tèmi náà ń jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ àtolùkọ́ kékeré lábẹ́ àwa bàbá wa àfáà Abdulaziz Agbẹ́sìgá.
Allah. أدام الله حياته.
Wò tí ń jáná sí fáwọn láti wá sí wá sí láàyè yìí tá àti mọ̀ pé ń dọ́lọ́ ṣe wá nì.
Allah.
Ẹ wá wò láti gbà náà tí yá ìtí ṣiṣẹ́ Ọlọ́run bọ̀ wá, wọn ò sì fílẹ̀dì sí i, ẹbí ní ọ̀bá rówó ẹ̀bá pàtì ni. Owó kí ni ìyá yìí wá rí tó fi dóòdò pé iṣẹ́ tí wọ́n gba àmánà rẹ̀ lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, wọ́n sì tún ṣe àtàlẹ́hàn tó fi dòní.
Allah.
Ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ jẹ́ mú bẹ̀ ni pé ẹni bá ń ṣe tọ́lọ́run, bí ọ̀bá rówó kò ní kú mẹ́. Gbogbo ẹni tí ń ṣe lónìí, níjọ́ tí ọ̀bá tí wọ́n bá ti rówó gbé fún mọ́, kò ní jíṣẹ́ Ọlọ́run mọ́.
Allah.
Gbogbo àwọn tó di blọ́gà ayé, blọ́gà mẹ́nu àfa o, ẹ ṣe bí iṣẹ́ Ọlọ́run ní í ṣe, iṣẹ́ owó ní í ṣe, kìí ṣe tọ́lọ́run.
Níjọ́ wọn ò bá ti gbówó fún mọ́, níjọ́ náà ní rí pé ọ̀rọ̀ tí ó máa sọ kò ní jẹ́ ọ̀rọ̀ tí ó máa ṣiṣẹ́ owó mọ́. Irú àwọn ìyá yìí gan láàmú kí wọn pé wọ́n ṣe tọ́lọ́hun.
Allah.
A rí bẹ̀rù Ọlọ́run, a rí àpẹẹrẹ ìjẹni Ọlọ́run lára arú wọn bẹ́ẹ̀. Ló fi jásí pé làákà mi wá lọ síbi ọ̀rọ̀ wa tí a bá sì ṣe sọ fún mi nísì pé bá a sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. A lè ti torí pé ayé dan tó dà, bá kó èèyàn 10 jọ, ẹ sọ̀rọ̀ Ọlọ́run fún wọn, ẹ sòdodo. Báwọn mẹ́wàá ọ̀bá gbà, á rẹ nìkan sí méjì tí ó gbà tọ́lọ́run níbẹ̀.
قال الإمام الحسن البصري.
Irú afọ àtọ́jáyé òde òní ní ìméjì ẹnu tíra tó wà fún ṣùgbọ́n lọ gọ́gù ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tó bá ti tọ́ gọ́gù lọ tẹ àlẹ́ àmọ́tò àlù tẹ́kọ̀ọ́. Tó o bá ti lọ tẹ́ bẹ́ẹ̀ yóò gbé ọ̀rọ̀ àfọ àwọn Hasan al-Basri tí mo fẹ́ sọ̀rọ̀ yìí, wọ́n sọ̀rọ̀ mẹ́jọ. Ẹ máa rí pé àpẹẹrẹ tá a bá fẹ́ dẹ́nu Ọlọ́run mọ̀, ẹni tí ó sọ̀rọ̀ tá a bá bẹ́ẹ̀, ẹni tá a mọ̀ pé ṣiṣẹ́ Ọlọ́run, wọ́n á sọ̀rọ̀ mẹ́jọ kan. Tó já sí pé ìyá wa Alájà Kúdírà yìí, ìyá wa Jíjọlá Gáúsù àtàwọn tó jọ wọ́n bẹ́ẹ̀ náà, á gbà pé àwọn náà ṣiṣẹ́ Ọlọ́run látijọ́ ìjẹ́ tí ń ṣe bọ̀ wá.
الأول.
Nínú mẹ́jẹ̀ẹ̀jọ yìí, bọ́ bá ṣe mẹ́rin mo bá rí ká mẹ́ torí àkókò. Tá a bá ti wá rí lára àfáà tí ń jíṣẹ́ Ọlọ́run, tá a rí lára ìmáàmù tó jẹ́ ìmáàmù, tá a rí lára mùdírù tó nílé kéwú, ajá sí pé kò sínú àwọn tá a máa rí ní pé ìbẹ̀rù Ọlọ́run bẹ lára wọn.
صدق الحديث.
Alákọ̀ọ́kọ́ mẹ́ tí àfáà Hasan Basri sọ, ó ní sídìkùl hadith.
صدق الحديث.
Tó bá jẹ́ pé àwọn ìyá wa Alájà Kúdírà yìí, wọ́n máa sòdodo látàná ni, wọ́n ti pa ojú ọ̀nà yìí tì pé ṣé mọ́tò mo rí gbà ń bẹ̀ ni. Ẹbí wọn tí wọ́n bá ti fọ́ mọ́tò, ò ní sọ̀rọ̀ Ọlọ́run. Irọ́ ọlọ́pàá torí mọ́tò tó fẹ́ gbà. Ọ̀rọ̀ Ọlọ́run wọn yí padà sí tọ́ba tó ní wọ́n sọ. Àdìsí ànábì Muhammad tánàbí ọ̀sọ́.
Sallallahu alaihi wasallam.
Ẹ sọ pé sọ nítorí owó tẹ́ fẹ́ gbà àti torí ipò tẹ́ fẹ́ ní.
صدق الحديث.
Ọ̀rọ̀ òdodo a máa rí lọ́dọ̀ ẹni tó bẹ̀rù Ọlọ́run. Làá fi sọ fún gbogbo owó àfáà tó jẹ́ sí pé dáná bí ọ̀sọ́ tẹ̀ ń sọ jáde kiri lẹ́nu, ò sínú ẹni tá a máa rí kó bẹ̀rù Ọlọ́run àfáà Ádámù. Àti wọn tó o bá ń tẹ̀lé àfáà bẹ́ẹ̀ tí wọn náà jẹ́ àfáà tó yẹ kó o sọ̀rọ̀ Ọlọ́run pé àyìn tẹ́ ẹ sọ yìí Ọlọ́run ọ̀sọ́ bẹ́ẹ̀, àdìsí ànábì ọ̀sọ́ bẹ́ẹ̀. Tá a bá ti rẹ́ni tó lè fèsì irú ẹ̀ jáde, ò sínú àlùtẹ́kọ̀ọ́.
الوفاء بالعهد.
Ẹlẹ́ẹ̀kejì táwọn ìyá yìí ní táwọn fi júwe fún wọn, àlùwàfáà bil ahadi, wọ́n gba àmánà rẹ̀ lọ́dọ̀ ẹni Ọlọ́run táwọn gbà fún.
Allah.
Gbogbo àtàǹkẹ́ lónìí, àmánà Ọlọ́run mélòó là ń pé? Ṣé ìwọ̀ tá a gbà ní mọ́ríkàsì tá a ti jáde sáà ń tẹ̀lé?
Allah.
Ṣé ìwọ̀ tá a gbà ní àdàbí àtà ti jáde sáà tẹ̀lé? Àmánà ìsàrídúlì nìdán tó fi fún wa ní sàádà. Níjọ́ tí wọn náà fẹ́ gbọ́ ọ̀tà sọ́wúfù, ìmọ̀ àtọ̀rí kọ́tù tìjàníyà, àbí kọ̀dìríyà, àbí jàfàríyà, àbí èyí yòówù tó wùlẹ̀ kó gbà. Àdéhùn tó gbà ńjọ́ kìíní àná, ṣé iná ló ń tẹ̀lé?
الوفاء بالعهد.
Ṣé ń tó gbà lọ́wọ́ bàbá wa Gáúsù Ambali Mahmood? Pé bẹ́ẹ̀ ṣe ṣe lẹ́mi ló ń ṣe, ṣé bẹ́ẹ̀ ló ń ṣe? Ǹjẹ́ ó kí àdéhùn rẹ̀? Gbogbo ẹni tí ó bá ti pé àdéhùn bó ṣe gbà á, kò lè sọ̀kalẹ̀ síbi dáadáa o.
الثالث صلة الرحم.
Nínú ẹni táwọn mọ̀ kó bẹ̀rù Ọlọ́run tá a sì mọ́ bẹ́ẹ̀, sílátù ráhìmì. Báwo lẹ bí tiẹ̀ ṣe ń dàrú sí? Sẹ́bì rẹ̀ ń tò látara pọ̀ jẹ́ àfa. Ṣé wọ́n tó tẹ́bí lọ́fẹ́ tòlú? Ṣé wọ́n tó tòlú lọ́fẹ́ tó àgbáyé? Gbogbo bíkíbi tó kálukú wa bá tá a bá fọ̀ sí, ẹjẹ́ ló bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀. Mo sọ lọ́dọ̀ ya wa ní mẹ́sìfàǹjọ́ ni ẹ̀sẹ̀ ìdásíríkọ̀ táwọn náà ṣe tí ya wa ń sọ yìí. Wọ́n ní kódà kọjá yẹn 10 lọ́jọ́ kó lágbo. Bàbá Mudiru wa Zakari.
أدام الله حياته.
Wọ́n jọ yẹ Ọlọ́run tó parí Markaz. Wọ́n ní ìwọ tó bá fẹ́ rí ojú ọ̀nà dáwà, mọ́ ti torí pé ìyọ̀ pọ̀ kọ́ ọmọ sòdodo. Dédé ibi tó bá dé kódà kọjá nu ilé, ìwọ sọ tiẹ̀ ò tí mọ̀lú àwọn èèyàn tó jòkó.
Allah.
Abẹ́ tẹ́ǹtì ẹyọ kan lè padà bí tẹ́ǹtì 20. Ṣùgbọ́n tó bá ti sọ ọ̀rọ̀ dáradára, tó o ti sòdodo mẹ́, wọ́n padà wọ pé èsẹ̀ ni òdodo nítorí owó ọ̀já mọbi tí wọ́n wà.
صلة الرحم.
Sílátù ráhìmì, ẹni tá a pè lólùbẹ̀rù Ọlọ́run kò gbọ́dọ̀ dẹ́bí rẹ̀ rú. Gbogbo ẹni tẹ́bí rẹ̀ bá ti ń dàrú kò sí ní ẹrù bẹ̀rù Ọlọ́run. Ipò yòówù tó wulẹ̀ kó wà, àyè yòówù tó wulẹ̀ kó wà, ọjọ́ ìmáàmù ni, ọjọ́ mùdírù ni, ọjọ́ àmírù ni, ọjọ́ rọ̀yísù ni, kódà ọjọ́ chairman agboolé àbọ̀jọ́ chairman ìjọ àdúgbò tó wà, tíbi tó jẹ́ chairman lórí bá ti ń dàrú, tí ò bá ti tò, èsẹ̀ ni Ọlọ́run.
الرابع.
Nígbà ní ìtọ́ ọ̀jẹ̀ ló ń wá. Sẹ́rí ọ̀tọ̀ ní kí ipò ó dàyàn lágbà, ọ̀tọ̀ ní kọjá sí pé ọjọ́ orí ló sọ̀yìn dàgbà. Ẹni tí kò bá dàyàn lágbà yóò sì pòlò. Ṣùgbọ́n ẹni tó bá já sí pé ọjọ́ orí ló dá lágbà tó wá bára rẹ̀ nípò, Yóò tẹ ipò náà jẹ́ẹ́jẹ́. Èmi a máa sọ pé wọ́n lè fọmọ kékeré jẹ ipò àgbàlagbà. Tó bá jẹ́ ẹni tó já sí pé bẹ̀rù Ọlọ́run bẹ́ lára rẹ̀, yóò lò báwọn ẹni Ọlọ́run tàná ṣe ń lò lọ́fi ní innamal a'malu Yáàtì.
Binniyat.
Ipò tó kálukú bá dùn láyé, àníyàn tó bá fi dupò bẹ́ẹ̀ náà ni ó ṣe lò sẹ̀mí. Ìyàwó Kúdíá, àníyàn pé ẹgbẹ́ àmánà lọ́dọ̀ Ọlọ́run lọ́ba tó ní wọ́n fi ní ẹ máa rí tò láti bíi 14 years ago tẹ́mi ti mọ̀ yín, ẹ jáwọ́ lójú ọ̀nà súfì yìí pé tí sì máa ṣe náà nì. Ẹ ti rí pèníjà, bẹ̀rù Ọlọ́run ò jẹ́ pátì.
Allah.
Aláwọn tó yẹ kí wọ́n ṣe láàrin ọdún 5 jọ wọn ò tí rówó mẹ́rin ti kú mẹ́. Nígbà jẹ́ pé torí owó náà fẹ́ fi ṣe. Bàbá àṣìṣe ní ìjọjẹ́ tí ń bá bọ̀ wá. Èrò náà pa mọ́lúdì wọn alẹ́ tí wọ́n ń ṣe.
Àbí?
Donation kí ni wọ́n rí gbà ń bẹ̀? Ẹ̀kọ́ náà tún kọ́ wá mi pé àwọn olè fẹ́ gba donation lọ́wọ́ wọn bì ní sí.
Allah.
Ajẹ́pẹ́ torí donation kọ́ níyà yìí fi ṣe. Tẹ́ǹtì yẹn sọ̀fẹ́, ẹ́ńjìnì ọ̀sọ̀fẹ́ tó ti bẹ́ẹ̀ wọ́n láwọn ṣètò lọ́hùn. Ẹbí torí pé wọ́n gbọ́ àwọn èèyàn tí wọ́n wọ ọ̀dọ́ Ọlọ́run ló fi náà ṣe mọ́lúdì mọ́.
Allah.
Ẹsẹ̀ ni Ọlọ́run àfáà yìí.
Wa rahmatu du'afa.
Ìdárí bẹ̀rù Ọlọ́run lára rẹ̀ rámọ́tò dún àfáà yóò mọ̀ pẹ́lẹ̀ jòlé. Àfáà olóńgìní wọ́n á sọ pé àlè Ọ̀yọ́ wí. Ògbómọ̀ṣọ́ ń bẹ́ẹ̀ nùlù tí máa pàlejò lé.
Rahmatu du'afa.
Àlejò náà la pẹ́lẹ́ tí ń wá lọ́wọ́ báyìí.
Rahmatu du'afa.
Torí pé Ògbómọ̀ṣọ́ jẹ́lùú kan tó já sí pé wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Àdìsá ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n tẹ̀lé ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run Hasan al-Basri. Bọ́ ọba ti dé tí èso ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, á pọ̀ lédè pé á sọ ọ́ dẹbí, á sọ ọ́ dára. Ìwọ Ọlọ́run á mọ̀ pé ṣé àlejò sí ní ọ́ ni àbó ńlé. Tálejò bá ti dé tó bá ti hùwà bí ọmọ ńlé, ó ti dó ńlé.
Rahmatu du'afa.
Gbogbo àlejò tó bá délùú tó bá tẹ̀ jẹ́jẹ́ bó ṣe yẹ kó tẹ̀, tó lò bó ṣe yẹ kó lò ó, wọn ò ní pàtàkì fún pé èso ọmọ Ògbómọ̀ṣọ́.
Rahmatu du'afa.
Ọba àgbà Sákáwí, gbogbo ẹ̀yọ́ àgbà Sákáwí lẹ́nu ọkọ̀ ọkọ̀ Masakini. Nígbà wọn tó jẹ́jẹ́, ta ló gbẹnu ẹjọ́ sọ pé èso ọmọ Ògbómọ̀ṣọ́?
Rahmatu du'afa.
Àwọn gẹ́gẹ́ wúmọ àwọn tó bá nílùú, wọ́n wá tẹ̀ jẹ́jẹ́, wọ́n àti wọ́n tẹ̀ jẹ́jẹ́ tó fi pàtàkì fún pé èso ọmọ ìlú.
Rahmatu du'afa.
Rámọ́tù dún àfáà. Rámọ́tù
Ad-du'afa.
Rámọ́tù
Rahmatu du'afa.
Bó ṣe wulẹ̀ kó rí àti bó ṣe wulẹ̀ kó ṣe, gbogbo ẹni tí ó bá tó bá ti jí àlejò wọ́n pẹ̀lẹ́, gbogbo ẹni tó bá tún wá jí ọ̀lẹ. Ògbómọ̀ṣọ́ jẹ́lùú tí máa pọ̀n ọ̀lẹ́ lé bẹ́ẹ̀, eléyìí ò ní nǹkan kan, wọ́n sì kún lọ́wọ́, wọ́n ràn lọ́wọ́ láti rẹ́ni tí ò jẹ́ nǹkan kan lánàá tí wọ́n padà sọ di nǹkan lónìí tí wọ́n ṣe gàrú. Ajásí pé torí pé àwọn ànábì Ọlọ́run wọ́n jogún àti ṣàánú, Ògbómọ̀ṣọ́ náà wá jogún àwọn ẹni Ọlọ́run, wọ́n wá ń ṣàánú ẹni tó bá wá ṣàánú kó ṣe pẹ̀lẹ́, kó ṣe ṣàánú rẹ̀ náà lè padà hàn lè mọ̀ lọ́la.
Allah. Rahmatu du'afa.
Ayàfà yìí.
Wa qillatu al-fakhr wal khayla.
Ẹni tí bá jẹ́ ni Ọlọ́run tó jẹ́ ni tí bẹ̀rù Ọlọ́run, àfàwọn Ìsá.
Qillatu al-fakhri.
Gbogbo pò tọ́lọ̀ bá gbé sí yóò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fáàrí tí ó ṣe ọmọ níwọ̀n. Àwọn ẹ̀yà wa yìí dédé tọ́lọ̀ ń ṣe wọn kọ̀ọ̀kan ní ó ti lò. Dáwọ́lọ̀ bàbá ṣíṣe òkèdè ní Ògbómọ̀ṣọ́ tó ti bẹ̀rù wọn máa ṣe bíbà kún wọn jẹ́ nǹkan kan. Wọ́n tún lọ dáwọ́lọ̀ bàbá wa yìí wà lè kéwòn ní àwọn àṣẹ tí mo bá kéwòn gan. Tọ́lọ̀ tí wọ́n máa lò bọ̀ wá. Wọ́n wá pè wá àjọjò kó pọ̀ bí wàá pé gbẹjọ ni wá. Àwọn àtàwọn afọ́wọ́n mẹ́jọ ṣe ṣàbábù lánàá.
Allah.
Wọ́n ti di sùúrù lónìí.
Bẹ́ẹ̀ni.
Tó ti bẹ́ẹ̀ wà ní ẹ jòkó tì mí. Ibo ni wọ́n dé tà lè jòkó tí ọmọ?
Wa bazlul ma'ruf.
Ipò olóde tọ́dọ̀ ò lè jókòó tí ọmọ àbọ̀ lóńgì ní. Kí ni fàárí? Mo lọ lọ nìkan jọ ni mo lọ sí wáàsí. Mo wá rí tí àwọn ọmọ ìyá wa tá a jọ jẹ́ ṣàbábù nù lọrin. Kálukú wọ́n sàn ṣe wọ́n sàn ṣe mo á jòkó múra. Ó gba yín tẹ̀ ń bẹ́ kí tẹ̀ ń sáré káàkiri náà. Akọrú ọ̀pọ̀lọpọ̀ yín gan kéwù.
Allah.
Ètò wọn ṣe wọ́n mú mi sọ̀rọ̀ tẹ́mi gan sọ́rí. Mo ní ọdún báyìí làwọn náà parí mọ́ríkàsì. Lágbájá báyìí ń sẹ́ẹ̀tì wa. Gbogbo wọn padà wá ní ánàkúmùlá. Kò sí tó bí. Kò sí jáà náà ṣe bẹ́ẹ̀. Ìwọ tó bá ṣe gàrú. Ìjọ ni wọ́n pàtẹ́jọ́ wọn fẹ́ yà ẹ̀.
Wa bazlul ma'ruf.
Bọ́sọ̀lù Maruf. Èèyàn máa ń ná ìwà dáadáa ni. Nínú bọ́sọ̀lù Maruf, àwọn náà fẹ́ jọ àwọn àfáà wa. Àkíríra wa pé torí pé àwọn náà ti lò òde ńlá ká fojú di òde kékeré. Gba àwọn náà ti lò òde tẹ́ǹtì tó pọ̀ sóde tẹ́ǹtì ẹ̀yọ̀kan láwọn máa lọ ni. Aago 10 làwọn ya yìí ti pè mí pé pẹ̀lú ògbólá aago 10 ni o, ẹ fi sọ́kẹ́ o. Aago 10, a sì bẹ̀rẹ̀ aago 13 débí.
Bẹ́ẹ̀ni.
Kànáà àwọn ò tí ráyè mọ́. A ní nǹkan mi ta fẹ́ràn. Bọ́sọ̀lù Maruf kan náà jù bá ń lọ.
Bazlul ma'ruf.
Bọ́sọ̀lù Maruf. Èyí a máa ná dáadáa dáadáa ní ọba àṣìṣe ná ìkọ̀nà wọn lábẹ́ náà fún wọn bí.
Adamallahu hayatahu.
Èlò wọn fẹ́ polówó wọn sàyára tí wọ́n gbé débi. Wọ́n tún wá sọ bá pò. Wọ́n á ní sọ fún wa pé wọn kò nà ní àfa olóńgìní, àfa àtọ́ Catania, àfa ajámúsáàdì, àfa àwọn agbẹ́sìga.
Wọ́n bẹ̀rẹ̀ sí tún ní ná owó èlò náà fẹ́ pa lọlé dáadáa kan jù báyìí lọ, á mọ̀ fi dáadáa san dáadáa náà.
وسعة الخلق مما يقرب إلى الله.
Àfáà yìí ẹ fi òkú kan máa já dákẹ́ bá nì. Wọ́n sì àtúlẹ̀ olùkì. Wọ́n sùlẹ̀ kó rí gba ìwà láàyè. Ìwà náà nílò fi ń dààmú.
Allah.
Gbogbo ẹ̀dá tó bá níwà láyé, orí olóore sì di tiẹ̀. Tó bá ní ìtẹríba, wọn ò ní dọ̀là mú o. Ìtẹríba ló ní láyé rẹ̀ fi ń dàrú. Tó bá ní ìtẹríba láyé, bí ìyàwó yìí ṣe ní, wàláhì ìsẹ̀mí rẹ̀ rọrùn. Ìtẹríba bàbá sì ṣe ní látàná lójú ọmọ alápẹ̀lẹ̀. Gbogbo ẹni tí ò bá ti ní wà, kò sí tó lè sọ láyé, ayé ọmọ dàrá mú o. Ẹlẹ́ẹ̀kejì, kẹ́yìn máa jẹ́ mẹ́sẹ̀jì fún Ògbómọ̀ṣọ́ tí fi sọ̀kalẹ̀ wá sí mi àti gbogbo èyí tọ́ba tó ní wá sọ ní lìsánù dáúlà nínú Ìlọrin àti nílùú Èkó àti gbogbo àyè. Bí ẹnìkan bá ṣẹ̀ nílùú, ó tó lè bá dájú kọ ìlú Ògbómọ̀ṣọ́ ọ̀sẹ̀ gbogbo yìí. Kìí ṣe pé ọ̀sẹ̀ afẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ tí gbogbo yín bẹ̀rẹ̀ sí ya ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́nu balẹ̀. Ògbómọ̀ṣọ́ kún fún mímọ́, ó kún fọlá, ẹ̀kọ́ la ní lẹ́ẹ̀fí máa rí káwọn ọmọ búrò lù ú. Tó bá jẹ́ sí pé ẹ̀kọ́ ní náà ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ yín ni, ẹni ó sọ̀sọ́kúsọ náà lẹ̀ bá máa bá wí. Kìí ṣe ìlú lẹ́dàgbé ẹ̀kọ́, ìlú kọ́ lọ́rọ̀ ní sẹ́ńtì wì ní pé ẹ pa.
Allah.
Ìlú Ògbómọ̀ṣọ́ ẹ sọ fún yẹn pé ẹ pa.
Yakumullah.
Látànákẹ́ tó bí àwọn baba ńlá baba wa nílùú Ògbómọ̀ṣọ́ tí ń jẹ́ ìlú Islam. Kódà kí sí Álímì tó délùú Ìlọrin, ìlú Ògbómọ̀ṣọ́ ní ẹ̀kọ́ tẹ̀dó sí. Nínú ẹ lóòótọ́ Islam ń bẹ ìlú Ìlọrin lánàá kí sí Álímì tó dé. Ṣùgbọ́n àwọn náà gbé Nasru Dawatul Islamiyya káàkiri ìlú Ìlọrin. Wọ́n kọ́kọ́ dé ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n bá àwọn bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́ lẹ́ni tí ń ṣe Islam títí kírun.
Allah.
Ìwà máa fèsì fún ìlú Ògbómọ̀ṣọ́ pé sí òwá sáfà l'Ògbómọ̀ṣọ́ ni àáfà ń bẹ o, tí àáfà sì pọ̀ tó sì yanjú tí èsè kékeré. Nítorí kí ló fà á tí ìlú Ògbómọ̀ṣọ́ ò fi fèsì mọ́ ẹni tó a bá ti rí pé ń fi Ògbómọ̀ṣọ́ àti ọ̀rọ̀ jáwó lọ́nláìn àfi káàsì kúrúsì lọ́nláìn, tá a ti rí pé ń tó sọ lánàá náà ló tún sọ lónìí tí ó tún wá kójọ lọ́la, àníjà wa láàmú lórí ẹ̀ mọ́.
لو كل كلب
Ọ̀yá yà fà yìí.
ألقيته حجرا لازم الزهر مثقالا بدينار، لازم الزهر مثقالا بدينار.
Tí mo sọ yóò ní tẹ́yìn kan lọ́rùn, ṣùgbọ́n ní òdodo làwọn wà, a sì ń bẹ lọ ní kọ̀kọ̀ ní gbangba, torí gbogbo tẹ́yìn aṣáájú wọn lò Ògbómọ̀ṣọ́ dálẹ̀, àwọn òṣìṣẹ́ máa sọ. Àwọn gúrùpù kan bẹ̀rẹ̀ wọn ní ẹ pariwo, ẹ jáde, ẹ sọ̀rọ̀. Òdìgbà tá àfà bá jáde ó tó sọ̀rọ̀. Wọ́n tí wọ́n lè ṣàfà kankan náà sí rẹ lójú kí wọ́n náà bọ́ Facebook kó sọ̀rọ̀.
لو كل كلب
Àwọn tó sọ̀rọ̀ káàkiri ìlú bọ̀mí náà wọ́n ò kéwù náà. Ẹ gbọ́dọ̀ lọ tí wọ́n mọ̀ wọ́n sọ Yorùbá ni dandan kọ́ ni kò fọlọ́gbà wà. Wọ́n náà bọ́ ta sọ̀rọ̀ Facebook, wọ́n sọ̀rọ̀ kọ̀rọ̀ yàrá ibi tó wà.
ألقيته حجرا.
Ẹni tí bá sọ̀rọ̀ Ọlọ́run ẹ̀bẹ̀ ní kú lápá ẹni tó lọ́ọ́ láṣẹ ilẹ̀ lẹ́mọ yìí. Sójú yín wá fọ́ ni. Ẹ̀ máa tí ń sọ̀rọ̀ àbá ẹ̀ máa tí ń sòdodo látijọ́ yìí. Ẹ kọ̀ ẹ̀yìn mọ́. Afọ ọ̀yá sẹ̀tẹ̀ àrùn Ọlọ́run jáde wọn pẹ́.
أدام الله حياته.
Níjọ́ tí Jamsadi kí ọdún 10, wọ́n wá sí wá sínú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní àfọ́ Jamsadi àti irú àwọn tọ́jọ́ ẹ pọ̀ nílùú gan. Tá a bá máa kẹ́ni tí ń ṣiṣẹ́ kú ṣẹ́, orí ìròyìn máa wúlá ti mọ̀ kọ̀ntínú. Tá a bá sì máa kẹ́ni tí ń ṣiṣẹ́ kú ṣẹ́, ọ̀lẹ́ òní máa wúra kúrò náà máa padà rúra pé jẹ́mi náà máa ṣiṣẹ́. Tí ẹ bá rẹ́ni tí ò sòdodo, ẹbí ń gbowó ni, ẹ̀rú sì ń bà ní. Ṣùgbọ́n tó wáyé pé torí tọ́lọ́ ni wọ́n náà fẹ́ fi ṣe, kìí ṣe torí pé wọ́n fẹ́ gbowó, ó sì fẹ́ kí wọ́n yìn ọ́. Ìwọ náà tẹ kámẹ́rà sí ààrẹ lójú nù yàrá rẹ, ìwọ náà bá ọ̀tọ̀ sọ̀rọ̀ òdodo déédéé ń tọ́ bá mà. Àìsọ̀rọ̀ gbogbo yín, òjò náà ní í ṣe gbogbo yín. Làókù
لو كل كلب ألقيته حجرا.
Bí èèyàn bá ń gbọ́ àbí bá ń sọ̀rọ̀, ẹ kọ́kọ́ wòye sàkọ́kọ́ ọ̀rọ̀ rẹ̀ ni. Tí ẹ bá ti sàkọ́kọ́ ọ̀rọ̀ tí ẹ sì ẹ̀kejì, tí ẹ fẹ́ da yín láàmú fún. Tó bá jásí pé gbogbo ẹ̀yìn èèyàn tẹ́ ń bẹ nínú Ògbómọ̀ṣọ́ àti nínú ìbòmí tẹ́ ẹ ti ń fèsì ọ̀rọ̀ fún ìmáàmù ìlú kan tí ń sọ̀rọ̀, tẹ́ ẹ bá pátì pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ tó sọ lónìí tó sọ lọ́la, tẹ́ ẹ bá ti fèsì fún, ara rẹ̀ ó balẹ̀.
لازم الزهر مثقالا بدينار، لازم الزهر مثقالا بدينار.
Torí pé yìí máa fèsì náà mọ ní àárẹ̀ tí wọ́n bá ti sọ̀rọ̀ ní ìsìnwó kùtù gbó, tí wọ́n bá ti sọ̀rọ̀ ní ìsìnwó kùtù fọ́ jáde. Tẹ́ ẹ bá ti wá wò pé sọ̀rọ̀ tí ń sọ nì, sọ̀rọ̀ tí ó padà kójọ ẹni. Ṣùgbọ́n tí ń dùn mí jù ni pé gbogbo ẹ̀yin àfáàlú tẹ́ ń tẹ̀lé Ẹni tí ń fi ọ̀rọ̀ da Nàìjíríà rú, ń fi dalẹ̀ Yorùbá rú, ń fi ń sọ tánà bí ó sọ pé ẹ pa àyàn nítorí tẹ́ jẹ, tẹ̀sí mọ̀ pé àdìsí tí wọ́n kà ní orí bẹ́ẹ̀, tí gbogbo yín sì jẹ́ àfà tẹ́ ẹ̀ jáde sọ pé bá a ṣe nífẹ̀ẹ́ yín tó ẹ̀tọ́ ọ̀sẹ̀ yìí ọ̀dà, gbogbo yín tẹ́ ẹ̀ bá jáde bẹ́ẹ̀, bàbá wa ń bẹ́nu yín, àfà wa ń bẹ́nu yín, aṣáájú wa ń bẹ́nu yín, ọ̀rẹ́ wa ń bẹ́nu yín, gbogbo yín lè lábọ̀ rẹ o.
Allah.
Gbogbo yín ò lè lábọ̀ rẹ. Àfà jẹ́rìsì, kí ló wí?
لو كل كلب ألقيته حجرا لازم الزهر مثقالا بدينار، لازم الزهر مثقالا بدينار.
Ẹ̀yin ọ̀dọ́ tó ní mímọ̀, ẹ jáde ẹ sọ̀rọ̀. Kí lè sọ̀rọ̀ àgbàlagbà yín tó gba pòfẹ́sọ̀ tí wọ́n jáde sọ̀rọ̀?
Allah.
Tẹ́ bá sọ̀rọ̀ ìlú, ẹ bá wọn kan lọ̀rọ̀ kẹ̀tẹ́ pé wọ́n sí. Àwọn kan ni wọ́n tọrọ ẹjọ́, wọ́n tẹ kámẹ́rà nulẹ̀ wọn kí wọ́n sọ̀rọ̀ kẹ́yìn ọjọ́ kẹ́dá fatiwa. Àti mùdírù ilé kéwú, àti màmú àdúgbò, àti bí ó kálukú joyè sí. Wáyé tí wọn bọ́ta pẹ́tọ̀ ọ̀rọ̀ fatiwa àní ẹbúyàn, ọ̀rọ̀ mímọ̀ ló délẹ̀ yìí. Ẹ jẹ́ àfẹ́sì lórí mímọ̀. Ká sọ̀rọ̀ pẹ́tọ̀ kí ni sẹ́nẹ́dù àdìsí ṣe rí? Mò ń sọ̀rọ̀ kan fọ́pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n tó bá gbà fún babalágége, wàá kàn bínú kú ni.
Hayyakumullahu.
Àdìsí sọ̀yí Buhari, sọ̀yí Muslim tí babalágége ti sọ látàní pé àwọn àdìsí kan bẹ́sẹ̀ wọ́n wí sáà nábì lẹ́nu ni. Àdìsí yìí ọ̀dà kèésì òríjìnà àdìsí kòńdà àdìsí ni. Tẹ́ ẹ̀ sọ pé wàhálà babalágége pọ̀, irú àdìsí náà wọ́n padà ń kà jáde tí ń bu wàhálà yìí, babalágége sì ti sọ tipẹ́.
Lisanu الفتى ينجيه إن طاب قوله وبكى لسان مهلك المرء إن جفا.
Allah. Ó ṣe wulẹ̀ kórí, ẹnu a máa làyàn, ẹnu a sì máa kó báyàn.
وأجمل قبل النطق فكر
Àníyàn ló sì fi ń sọ sáníyàn kò lè bá àròrè ní, àbáníyàn kò lè bá àdánù rù, àbáníyàn kò lè bá àdá nípò. Gbogbo wọn tá a bá wá lọ, tá a wá bọ̀, tá a padà rí pé ibi tó padà sọ̀kalẹ̀ sí olè lábọ̀rẹ̀ ẹ̀yin nu Ọlọ́run. Assalamu alaikum.